Orúkọ tèmi ni Antar Laniyan.
Ìrírí làgbà, kí ni ìrírí rẹ?
Ìrírí mi ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí ọmọdé ń jíǹjí àárọ̀ pé tó jí lórí ẹni tó bi ara ẹ̀ pé kí lòun tiẹ̀ máa ṣe tóun bá dàgbà. Nǹkan kan tó kọ́kọ́ wá sí mi lórí ni pé kí n ṣe iṣẹ́ sójà. Kí ló fà á? Mo gbé láàrin àwọn sójà, 202 Battalion ní Ìlaró. Mo gbé ní barracks wọn dáadáa. Mo dẹ̀ rí gbogbo ìṣe wọn. Àkọ́kọ́ nǹkan tí mo kọ́kọ́ notice gẹ́gẹ́ bí ọmọdé ni pé wọ́n ní discipline. Oh my God, soldiers ní discipline ara wọn. Then as at that time o, mi ò mọ bó ṣe ń ṣe ń sìn, as at that time uniform wọn máa neat, bí bó ṣe máa ń yọ ghetto, gbogbo nǹkan bẹ́ẹ̀ ó wú mi. So mo sọ fún ara mi pé ah, tí bá ti jáde school báyìí, NDA ni màá lọ. Pàtó yá, mo wọ secondary school, ọ̀rọ̀ ní theatre dẹ̀ wọ inú ilé ayé mi débi pé tá bá ti lọ ṣe school competition níta, a máa ń gba ẹ̀bùn bọ̀, a máa ń gba ẹ̀bùn bọ̀. School principal wa ń gbà yẹn, M.O. Alake, ó kàn pè mí sọ́fíìsì ẹ̀ ńjọ́ kan ní wípé, "Lánìyàn, kí ni nǹkan tó fẹ́ ṣe tó bá jáde school?" Àwọn ní ẹ̀sà, ah, sójà ni. Jẹ́ tí ní kàn bá mi gba fọ́ọ̀mù ṣe kí ni kan ní, ah, òun rò pé wàá ṣe dáadáa ń bẹ̀ yẹn, pé tó bá lọ ṣe theatre, òun mọ̀ pé wàá ṣoríire ń bẹ̀, torí pé bí fún bó ṣe jọ́mọdé yìí lásán, gbogbo ibi tí ẹ bá ti lọ ṣeré lẹ máa ń gbẹ̀bùn bọ̀. Gbogbo ọ́fíìsì mi la ti fi tó gbogbo ẹ̀bùn tó ti gbà fún school, pé why, kí ló fẹ́ lọ ṣe ní sójà? Dó mo gbọ́, àmọ́ nígbà yẹn mi ò gbà. Àmọ́ láti ìgbà yẹn náà ni mo ti wá rò pé ah, àgbàlagbà ló máa sọ̀rọ̀ yìí, àdẹ̀mọ́ tí bàbá rí ohun kankan bẹ́ẹ̀. Ìgbà tí Ọlọ́run máa wá ṣe, ibi tá a ti ń ṣe school competition káàkiri, ìkan nínú àwọn tó máa ń judge wa, tó máa ń sọ pé ìwọ ló gbé first, ó jẹ́ teacher ní iléèwé mi tó máa ń wá tá a bá ti ṣe competition yẹn. His name is Bentomoloju. He's still alive, very nice man. Ó kàn pè mí, aṣeré tọ́njọ́ náà ni wọ́n fún mi ní ẹ̀bùn best actor. Ó kàn pè mí ni pé òun dẹ̀ fẹ́ ká come together, ká ṣe, ká form Kakaki Arts Court. A máa ń pè ní Kakaki Performance nígbà yẹn. Wọ́n ní ká pàdé ní Saturday kan ní school tiwọn. Bá ṣe pàdé ní ìgbà tó bá débẹ̀, mo bá another four people ńbẹ̀. Bí mo ṣe join wọn nìyẹn, tá bẹ̀rẹ̀ sí ṣe rehearsal, tá bẹ̀rẹ̀ sí ṣe gbogbo ẹ̀. Mo kàn rí pé ah, bí n bá ti ṣe nǹkan kékeré kan, gbogbo náà sọ pé àwọn dẹ̀ ṣe dáadáa o. Bọ́kàn mi ṣe yí nìyẹn tí mo wá ń gbàgbé ọ̀rọ̀ ní sójà or no sójà dé títí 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 tí táwọn tí mò ń bá wọn ṣe, because tí ilé ìbá rí wọn ni, ah, ó ṣe dáadáa, ìbá rí ilé wọn ṣe dáadáa. Ó kàn di pé mo fẹ́ lọ sí yunifásítì báyìí, torí nǹkan tí mo ti mọ̀ tá ti ń kọ́ ní Kàkàkí yẹn àti àwọn encouragement lọ́dọ̀ àwọn èèyàn, mo ṣe gba yunifásítì lọ nìyẹn. Mi ò study nǹkan mi ju theatre lọ. Mo bá lọ study theatre arts. Àtàdé jáde náà, a bẹ̀rẹ̀ sí practice and láti ìgbà yẹn kò sí àbójú wẹ̀yìn, torí ìwọ̀n kékeré tá a bá ṣe náà, Ọlọ́run fa àlùbáríkà sí i. Wọ́n dẹ̀ ní ohun èèyàn lóhun Ọlọ́run. Gbogbo àwọn tá a bá ti pàdé náà ni wọ́n máa sọ pé, ah, ó ṣe dáadáa, ah, ìyẹn dẹ̀ dá o, ah, well done, well done. Èmi dẹ̀ mọ̀ pé Ọlọ́run ló ń sọ̀rọ̀. Bí ìgbà tí Ọlọ́run fi signature sí nǹkan ní gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn. Títí dọjọ́ òní, mi rò pé mo kọ application lọ sí anywhere títí dé ní. And I always say, God, I thank you, even for where I am till today. There is no challenge. What I see as challenge is when you give me a script and I see this is a new role, it's a challenging role. Wọ́n á bá tì í because mo mọ̀ pé tí n bá ṣe dáadáa, tó bá gbé fẹ́ lómi, ó máa dùn mí, ó lè dùn mí dọjọ́ alẹ́. So there is no, I don't see anything challenging. Yes, we fall hungry, we feel hungry, we do other, but we are still in it, so there are no challenges.
Pàdé ìwà lórí Wálé Razak TV fún ìrírí làgbà, ìrírí gbajúgbajà lágbo òṣèré.